Warahmatullahi wabarakatuh. A kí ẹ̀yin wa nílé tí ẹ̀ ń bá wa ká lọ. Eléyìí àti yanjú ìsọ̀rí n tó jọ mọ́ àlámọ̀rí eléyìí tí a pàtì lẹ́ẹ̀kan. Ìyẹn ni ọ̀rọ̀ nípa kí obìnrin lo oògùn nítorí kí oyún yẹn má bàa lè kó yẹn bàa lè wálẹ̀. N tó dé eléyìí tó dá ń bẹ̀, tí ò dá ń bẹ̀, ọ̀rọ̀ àti sọ yẹn. A tún fẹ́ bọ́ sínú agbọ́nrin míì, ìyẹn ni tí wọ́n ń pè ní asiyam, tí wọ́n ń pè ní kí nìyẹn o? Asiyam, òun náà ní àwẹ̀, àwẹ̀, àwẹ̀. Ẹ̀rí àwẹ̀ yìí nínú àwọn orígun ni. Orígun mélòó Ìsìláàmù ní? Orígun mélòó? Orígun márùn-ún. Nínú orígun tí Ìsìláàmù ní, òun náà ni tí wọ́n ń pè ní siyam, tá a mọ̀ ní àwẹ̀. Ẹ wá rí àwẹ̀ yìí, nínú àwọn ojúṣe tó yẹ kí mùsùlùmá lóbìnrin kóun náà ṣe ni kó gbà ni. Bọ́kùnrin ṣe ń gbàwẹ̀, òun náà ni obìnrin ó máa gbàwẹ̀. Bọ́kùnrin ṣe ń gbàwẹ̀ tó ti bàlágà, òun náà ni obìnrin náà tóun náà ó ti bàlágà, yóò ṣe kí nìyẹn o? Yóò gba àwẹ̀. Torí gbogbo ohun táwa ṣe lé ayé, àwọn àjọ ti fọlọ́run ọba àlekíọ́lá. Káwá ẹ wá rí àṣìyàmù yìí, ó jẹ́ ìbáàdàtún minal ìbàdàt, ìjọsìn kan ni nínú àwọn ìjọsìn tá a máa ń ṣe fọlọ́run ọba àlekíọ́lá. Ṣùgbọ́n yóò da ká tó máa sọ àwọn ìdájọ́ tí ó ń rọ̀ mọ́ àwẹ̀. Kí náà ń pè láwẹ̀ nínú òfin Ọlọ́run ọba àlekíọ́lá? Yóò dá ká jọ mọ́ èmi àti yín. Ẹni tó ń pè ní àwẹ̀, òun náà ni al-imsak, al-imsak, al-imsak. Òun náà ni pé kíyàn kó ẹnu dúró. Kíyàn kó ẹnu dúró yìí nípa kíni? Anil akli wa shurub. Al-imsak anil akli wa shurub, kíyàn kó ẹnu dúró nípa jíjẹ, kíyàn kó ẹnu dúró nípa ntí yẹn máa mu, wasairul muftirat, àti gbogbo nǹkan tó yẹ pé èèyàn máa ń fi sẹ́nu, àti gbogbo tó yẹ pé tí èèyàn bá ti lè ṣe báyìí, ó ti sọ̀yàn di ẹni tí ó gbàwẹ̀ mọ́. Ìgbà wo làwa máa kó ẹnu dúró? Wọ́n ní min tulu'il fajiri, nígbà tí alifájàre bá ti lè yọ báyìí, ó tún wọ̀ pé àákọ̀ọ́nù dúró, àláǹfààní àti ti nǹkan bu ẹnu mọ́, ní jíjẹ ní o, ní mímu ní o, ní lílò pẹ̀lú aya ni, ní lílò pẹ̀lú ọkọ ni. Nígbà wo ló wá parí? Ila gurubi shams, títí tí a fi di pé tóòrùn bá ti lè wọ̀ báyìí, ń tẹ́nika má jẹ, tẹ́nika má mu, tẹ́ni àláǹfààní àti súnmọ́ ìyàwó wa àbí ká súnmọ́ ọkọ wa nígbà tí òòrùn bá ti yọ. Wọn ní lánígbà tí òòrùn bá ti wá wọ̀ ńkọ́, àláǹfààní àti máa ṣe gbọ́ ẹ bá ṣe wù wá. Ìgbà tá a máa kó ẹnu dúró, òun náà ni tá a bá ti rí pé alifajiru asọ́ọ́dínkù tó bá ti lọ yọ láti sánmà báyìí, khalas, àwọn kò ní dúró, àníjẹ nǹkan mọ́, àníjẹmọ́ nǹkan kan mọ́. Kódà ọkọ ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ rí ìyàwó rẹ̀ ń tàǹgbà yẹn mọ́. Tọ́kọ wọn bá lọ dá òpó lọ rí ìyàwó rẹ̀ ń tàǹgbà náà, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́, ó dẹ̀ ti di ẹlẹ́ṣẹ̀. Yóò wá máa lọ bẹ́ẹ̀ títí títí ìlà gurubi shams, títí tí òòrùn fi wọ̀. Tóòrùn bá ti lè wọ̀, àwọn nǹkan tẹ́níkà má jẹ, tẹ́níkà má mu, tẹ́níkà má sùn mọ́yàwó wa yẹn, a lè máa ṣe títí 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 tó ti wá di ìgbà tí àlùfájàrí míì tí ó tó fi yọ níjọ́ kejì. Eléyìí ni tí wọ́n ń pè ní asuyam lọ́dọ̀ àwọn àfẹ́sìn tí wọ́n sì gbọ́yé nínú òfin Ọlọ́run ọba àlékiọlá. Níta wọ́n ń pè ní síyàmù yìí, kò kí ń ṣe pé bóyá èèyàn kan ló mú wá o, òfin Ọlọ́run ọba àlékiọlá ni. Ọlọ́run ọba àlékiọlá ló ṣe ní ọ̀ràn yẹn fẹ́mi àti yín ní sùràtù wo? Suratul Baqara ní àyà 183, ìbẹ̀là ó ti rí. Ọlọ́run sọ nínú Kùránì yìí pé a'udhu billahi minash shaitani rajim, oni kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run bá ní kutiba alaykum siyam, àwẹ̀ yìí o, wọ́n ṣe ní ọ̀ranyàn fún yín. Kẹ́ máa kí nìyẹn o? Kẹ́ máa gbà á. Kama kutiba ala alladhina min qablikum. Kódà kò ṣe pé wọ́n ṣe lọ́ranyàn fún yín, kò ṣe pé orí ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ látòrí àwọn ànábì tí wọ́n ṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́nà tí ń gba ààwẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wá ń gba ààwẹ̀ náà ńkọ́ o, la'allakum tattaqun, kò kí ń ṣe pé bóyá ẹ wà nínú àwọn tí ó payà lọ́wọ́ ọba.
Èyí náà ó jẹ́ ẹni tí ó payà. Tẹ́ bá ti lè gbàwẹ̀ náà, tẹ́ bá ti lè gbàwẹ̀ náà bọ́lá ṣe ní kẹ́ gbà á, la'allakum tattaqun. Ó ń túmọ̀ pé àwẹ̀ tẹ́ ẹ gbà yẹn ó fi yí Ọlọ́run ọba àlékè, Ọlọ́run ti fi yí ọ lábẹ́ àwẹ̀ tẹ́ ẹ gbà yẹn, lórí ìdájọ́ àwẹ̀ yẹn o, ẹ ti di olùpáyà Ọlọ́run ọba àlékè ọlá. Lórí àwẹ̀ tẹ́ ẹ gbà yẹn o, ó fi yé Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run ọba mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ó tún wá fi yé àwa tá a mọ̀ ìpè gbígbàwẹ̀ tẹ́ tó wá gbàwẹ̀ yẹn pẹ̀lú òfin tó de àwẹ̀ mọ́lẹ̀ àti bó ṣe yẹ kẹ́ ẹ gbà á, àti pé ẹ jìnnà sí tẹ́ kẹ́ ẹ jìnnà sí àwẹ̀ tẹ́ wá gbà yẹn, ó sọ yín di olùpáyà Ọlọ́run ọba àlékè ọlá. Ẹ̀rí kan nìyẹn nínú àwọn ẹ̀rí tí Ọlọ́run ọba tó fi dé mọ́lẹ̀ wípé àwẹ̀ o, òfin Ọlọ́run ọba ni. Tá bá wọnú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a ó rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ kó yé wa pé Islam tí a mọ̀ yìí, wọ́n mọ̀ pa lórí pílà mélòó? Márùn náà ni. Shahadatu an la ilaha illallah wa anna Muhammad Rasulullah wa iqamu salati wa ita'i zakat wal Hajj wa sawm Ramadan. Ẹ̀rí pé Hajj náà, ẹ̀rí pé Ramadan olótẹ̀lé Hajj. Àdìsí yìí a ó rí nínú àdìsí àfáwà Bukhari àti àdìsí àfáwà Muslim. Kódà àwọn àfẹ́ẹ̀sìn gan náà ẹni wọ́n ṣọ̀kan wípé àwẹ̀ Ramadan tá à ń sọ yìí ńkọ́ o, ọ̀ranyàn ni fún gbogbo mùsùlùmí, gbogbo mùsùlùmá lóbìnrin àti gbogbo mùsùlùmí ló ní obìnrin, ìpè kó ṣe kí nìyẹn o, kó gbà á. Ṣùgbọ́n à ń sọ pé àwẹ̀ àwẹ̀ àwẹ̀, kí ló fà á? Kí ló dé tó fi ní pé ká máa gbà? Ọgbọ́n wo la fẹ́ rí níbi àwẹ̀ tá à ń gbà yẹn gẹ́gẹ́ náà? Ó yẹ ká mọ̀. Bí ẹ ta bá mọ ọgbọ́n ta fẹ́ rí ń bẹ̀, ta bá mọ ìdí tọ́nà bá fi ní ká máa gbà àwẹ̀, bóyá a ó tún lékún ní máa dúpẹ́ fọlọ́run ọba àlékè ọlá. Nínú àwọn ọgbọ́n tí ń bẹ nínú àwẹ̀ tán ní ká máa gbà, òun ni wípé ìmáa gbàwẹ̀ yẹn yóò máa jẹ́ kí yẹn máa ní ojú àánú pẹ̀lú àwọn wo, pẹ̀lú àwọn tí wọ́n ní. Yóò sì máa ní ẹ̀ta èrò pẹ̀lú kí yẹn máa wò pé áá, àwọn kan ni wọ́n ní, àwọn kan ni wọ́n rí jẹ, àwọn kan ni wọ́n rí mu. Nítorí pé àwẹ̀ nígbà tí ẹ máa ti ń gbà á, àtẹ tó lówó àtẹ tí ò lówó yóò kagbó sí ipò kan náà. O ò gbọ́dọ̀ rí nǹkan tó wù ẹ́, o gbọ́dọ̀ rà á, o gbọ́dọ̀ jẹ, àsàfẹ́lẹ́ o gbọ́dọ̀ jẹ, o lè rà á kó gbé lọ́lẹ́ ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ. Nígbà tó bá ti lé, nígbà tí a bá ti sọ pé tùlù fọjá ìṣìwà ń ta ìlà gurubi shamsi, o gbọ́dọ̀ jẹ ṣùgbọ́n lè rà á. Bẹ́ẹ̀ náà ni tálíkà tó yẹ pé òun náà fẹ́ ra tí ò lówó lọ́wọ́, nǹkan kan náà méjì ẹ láǹfààní àti fi sẹ́nu ńgbà náà. Tí o bá ti wá lè ń gbààwẹ̀, àwí yóò máa kó ẹ wípé ìyẹn máa ń láàánú pẹ̀lú àwọn miskin, àwọn aláìní, ìyẹn máa ń láàánú pẹ̀lú àwọn tí wọ́n rí jẹ, ìyẹn sì máa ní fílì nínú wípé áá, àwọn èèyàn náà ni wọ́n rí jẹ ni wọ́n rí mu yìí. Lára ọgbọ́n tí wọ́n fi ní ká gbàwẹ̀ nìyẹn. Lára ọgbọ́n bákan náà ni wípé yóò máa kọ́ ẹ̀mí, yóò máa mú ẹ̀, yóò máa kó ẹ̀mí ara ẹ̀ níjánu lórí máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba àlekè ọlá tí ó bá ti ń gbàwẹ̀. Tó bá ti lè ń gbàwẹ̀, ó máa ja ẹ̀mí ẹ̀ lógun lórí wípé kó ṣáà máa tẹ̀lé òfin Ọlọ́run ọba àlekè ọlá. Torí tá a bá wò dáadáa, láti ìgbà tí àlùfájàrí ti yọ, tí wọ́n ti ní ká má jẹ, ká má mu, kí ọkọ má súnmọ́ ìyàwó rẹ̀, kí ìyàwó náà sì má súnmọ́ ọkọ rẹ̀, a ó rí pé sùúrù ni, a ó sì rí pé ìtẹ̀lé àṣẹ ni, a ó sì rí pé ìtẹ̀kọ̀kọ̀ ìjúpájúsẹ́lẹ̀ fún àṣẹ Ọlọ́run ọba àlekè ọlá ni. Kó má jẹ kó má mu nítorí pé fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba àlekè ọlá. Tó bá ti wá lè ń ṣe bẹ́ẹ̀, yóò máa kọ́ ẹ ní wípé kí yẹn máa practice wípé ah, kí n máa fi ibi panú, kí n máa kó ẹ̀mí mi, kí n máa kọ́ bí èèyàn ṣe máa ń tẹ̀lé òfin Ọlọ́run ọba, kí n rí ntọ́nà ọba ní kí n má ṣe, kí n sì má ṣe é, kí n rí ntọ́nà ọba ní kí n jìnnà sí, kí n sì jìnnà sí. Ó ń túmọ̀ pé ẹ̀mí yìí ṣèitọ́nù ni. Tó bá ti wá lè ń kọ́, tó bá ti wá lè ń jẹ ẹ̀mí ẹ̀ lógun, tó ti lè ń jẹ lógun dáadáa látara pé òun gbàwẹ̀, tó bá ń rí àwọn nǹkan míì náà tó jẹ́ Ọlọ́run bá ní kò jìnnà sí, wàá lè máa jìnnà sí, torí pé ìyàwó ẹ̀ tó jẹ́ halalu fún ẹ láti súnmọ́, ó wá di inú Ramadan ní ìgbà tí àlùfájà ti yọ, ó ní má súnmọ́ ìyàwó ẹ̀. Wọ́n ní kí ìwọ ìyàwó náà má súnmọ́ ọkọ fún fẹ́ béèrè ẹ̀tọ́ pé kó wá súnmọ́ ẹ, wọ́n ní kó má béèrè rẹ̀, tó jẹ́ pé halali ni, halali sọ́ọ́fí, kó má béèrè rẹ̀. A ó rí i pé ìfaradà ni, A ó rí pé ìṣe sùúrù ni, a ó rí wípé ìtẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba ni, ìjẹ́ ẹ̀mí lógun ni. Ilé látara ọgbọ́n tá a fẹ́ rí níbi wípé ká máa gbàwẹ̀ nìyẹn. Ó di mélòó? Ó di méjì. Bákan náà, lára ń tá a fẹ́ rí lára wípé kí yẹn máa gbàwẹ̀, lára ọgbọ́n tá a fẹ́ rí bẹ́ẹ̀, lára ìdí pàtàkì pàtàkì tọ́lọ́run bá fi ní ká máa gbàwẹ̀, òun náà ni pé máa ń jẹ́ kíyẹn rí ayé sá, ó sì máa ń jẹ́ kíyẹn lè já, kíyẹn lè gbé ogun ti ìfẹ́ inú ara rẹ̀, ó sì máa ń mú yẹn lè súnmọ́ ọjọ́ ọ̀gbìnà, kíyẹn máa ro ọjọ́ ọ̀gbìnà kìyàmọ̀. Ìyẹn ni wípé tíyẹn bá ń gbàwẹ̀, ìmọ̀ yẹ kíyẹn ráyé sá, nítorí wípé ìwọ tó rí ntọ́kẹ̀ ẹ fẹ́, ntọ́kẹ̀ ẹ náà mọ́, tó rí oúnjẹ tó wà ńlẹ̀ tí wọ́n sè é pẹ̀lú mẹ́sẹ̀ máa ń sinmi tó wà òkè, tó wá tó sì ń wo ẹ jẹ, tó wá ń wo pé ah, tó bá máa jẹ nǹkan yìí, Ọlọ́run bá máa bínú sí ẹ, tó bá jẹ ẹ̀mí ẹ lógun, tó wá jìnnà sí. Ó ń túmọ̀ pé tó bá tó rí nǹkan míì náà tó jẹ́ sí wípé ó jẹ́ àwọn ọ̀rọ̀ ilé ayé, ẹ̀mí ẹ̀ lè kọ́ ẹ kó jìnnà sí. Bákan náà, àìgbádùn tí ẹ máa ń gbádùn ní ayé, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ ṣe lé, fẹ́ ṣe léyìí, nígbà tí yẹn bá ti ń gbàwẹ̀, ń máa ń kóyàn níjànú. Bákan náà, ó máa ń jẹ́ kí yẹn lè sọ wípé ah, àṣàlùkìyà máa ń bẹ, nítorí pé ẹni tí bá ń gbàwẹ̀, ǹjẹ́ wo mọ̀ pàdé sànẹ́bí wa Muhammad wà ní tó ẹ sọ pé àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ sọ pé tó àwọn ẹ̀dá níjọba àlùkìyàmọ̀ lẹ́yìn tó bá ti wo pé ṣó ń kírun àbí kò kírun, dájú pé àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ wo pé ṣó ń kírun àti rírun nínú iṣẹ́ rẹ̀, àkọ́kọ́ tí wọ́n kọ́ ń béèrè ń béèrè ni pé aina sọ̀ìmún, aina sọ̀ìmún, aina sọ̀ìmún, àwọn tí wọ́n ń gbàwẹ̀ yẹn dà, àwọn tí wọ́n ń gbàwẹ̀, àwọn tí wọ́n ń gbàwẹ̀ dà. Orí pé oríire ni àwọn tí wọ́n ń gbàwẹ̀. Ṣé ìwọ náà wà nínú àbòsí? Tí ẹ bá wá ń ro eléyìí, yóò jẹ́ kí yẹn máa mọ̀ pé àṣé ó yẹ kí yẹn máa ná ní kí yẹn máa ro kàn yí pé ọjọ́ ọ̀gbìn kìyámọ̀, gbogbo tí ń bẹ ń bẹ nínú dáadáa lẹ́yìn tí yẹn bá ti kú tán, tí yẹn bá ti tọ́lọ̀ ń kọ́ lọ́n kára kí yẹn wọ́n lù Jánnà, àṣẹ tí ń bẹ ń bẹ ti ju gbogbo tí ń bẹ lé ayé yìí lọ. Tí yẹn máa ń gbààwẹ̀, yẹn máa ń jogún dáadáa báyẹn fún yẹn. Eléyìí òun ni àwọn ọgbọ́n tí ń bẹ lára kí yẹn máa ṣe kí nìyẹn kí yẹn máa gba àwẹ̀. Bákan náà, nínú àwọn ọgbọ́n tí ń bẹ ń bẹ, òun náà ni wípé ó máa ń jẹ́ tẹ̀díyíkan limajari shaitani fi badanil insani, ó máa ń jẹ́ kí ìfúnpínpín kó máa ṣẹlẹ̀ sí bí èṣù ṣe máa lọ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Èṣù ó máa ń fẹ́ kó ń ba nǹkan jẹ́ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, bẹ́ẹ̀ ṣe máa lọ lára wa yẹn, èṣù náà máa ń fẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ lára ọmọ ànábì Ádámà. Ṣùgbọ́n tí èèyàn bá ti wá lè ń gba àwẹ̀, àwẹ̀ yóò wá máa jẹ́ ìnira fún kínìyẹn o, fún ṣètọ́ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yẹ wa nílé kátó kàdísì yẹn, ẹ̀ka lọ fún ìsinmi ráńpẹ́ kẹwàá pẹ̀lú wa. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.